QH Radio. Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí o. Ká máa kí pé ṣé àlàáfíà lẹ́wà, gbogbo ilé ńkọ́? Ẹ káàbọ̀ sí orí àkọ́tún ètò yín, ètò wa, Current Affairs la pè é. Ṣùgbọ́n current affairs yẹn, oríṣiríṣi àwọn topic òun ni a máa ibi báyìí ni. Oríṣiríṣi àwọn topic ni a máa ń treat. Bó tiẹ̀ jẹ́ pé láti nǹkan bí oṣù mélòó kan sìn, ó mà ti ń súnmọ́ bí oṣù 5 báyìí, àyè gbẹ̀ngbẹ̀ ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé òkè ń jìnnà.
Tí kìíní yẹn, olóòtú?
Tí a ti wà lẹ́nu justice for Mohbad, tá a dẹ̀ mọ̀ wípé ìdájọ́ yẹn ó di dandan kárí gbà. Ṣùgbọ́n láàárọ̀ yìí, a fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dọ̀ gómìnà Jackson Adémọ́lá Adélékè.
Inú mi tẹ̀ kọ́ dùn pé Aláàjì ẹ̀ sọ wípé ó ti tó oṣù 5 báyìí.
Bẹ́ẹ̀ ló kù, ó kù díẹ̀.
Torí ó máa rán mi létí.
Ẹ lọ síbẹ̀, ẹ lọ síbẹ̀.
Táwọn kan bá pè, wọ́n máa ń sọ wípé, "Ah, Aláàjì ẹ tọrọ justice for Mohbad ẹ tó bá ṣe nìkan, ẹ jẹ́ ká jánu kọ́mẹ̀ ká mọ́rọ̀ mi."
Ọlọ́run.
Ó wá ní program kan tí mo wò tó wá jẹ mọ́rọ̀ ọ̀rọ̀ báyìí, olóòtú. Ẹni pé ọ̀tọ̀ ní case tí wọ́n ń treat o. Ẹni wa sọ wípé lọ́ọ̀yà lẹ́ni yẹn, ibẹ̀ ni mo ti ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ nípa murder náà ni. Ẹni wa sọ wípé ǹjẹ́ mọ̀ pé ní tó bá jẹ́ pé èèyàn kú tí kò sọ̀rọ̀ ìjọba ń bẹ̀, wọ́n lè tètè ṣe case yẹn pé ẹ̀jẹ̀ àṣẹ ká tètè gbàgbé ẹ̀. Wọ́n ní case ìjọba bá ti ní ọwọ́ sí, Tó bá dá sí i, ó máa pẹ́ kí justice tó jáde àbí kan tó rí ojútùú case.
Tíjọba bá dá sí i.
Case yẹn máa ń gùn. Ẹ̀ ti bí kọ̀rọ̀ mi nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí.
Ok, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí mo kì í káàbọ̀. Ṣùgbọ́n kó tó di pa máa tẹ̀síwájú, torí pé nǹkan tá a máa tọwọ́ bọ̀ yóò mọ yà yín lẹ́nu. Space ti pọ̀ jù lókè yẹn. Yóò mọ yà yín lẹ́nu wípé, yóò mọ yà yín lẹ́nu, yóò mọ yà yín lẹ́nu wípé ọ̀nà wo ló tún gbà láti fi kan gómìnà Jackson Adémọ́lá Adélékè. Ó ti gé orí ẹ̀ bẹ́ẹ̀, ó tún ti gé orí ẹ̀ àmàrógó báyìí o.
Ọ̀dọ̀ yín ló ti ṣe bẹ́ẹ̀, kò gé lọ́dọ̀.
Ok, a máa get ẹ̀.
Ó wà òkè lọ́dọ̀ sọ.
Ok, so space yẹn ni mò ń.
Mo tún ṣe gbé wálé ló tún fi gé orí.
Ok, so ẹ̀yin yẹn wa, ìdí tó fi kan gómìnà Jackson Adémọ́lá Adélékè òun ni mo mọ̀ pé yóò máa yà yín lẹ́nu. Ṣùgbọ́n nígbà tá a bá débẹ̀, ẹ̀yin náà máa rí nǹkan tí mò ń sọ. Ṣé wá rí, kó tó di pé a lọ jìnnà, ìyẹn ọ̀rọ̀ Mohbad, ibo ló ti kan gómìnà Adémọ́lá Adélékè, òun ni mò ń try láti sọ. Ibo lọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ justice for Mohbad, báwo ló ṣe kan gómìnà Adémọ́lá Adélékè? Ibi tí à ń lọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé a ti ń polówó wọn ti pẹ́ láti nǹkan bíi 2021 ni. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ má kánjú o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, ẹ má kánjú, torí pé a máa ṣe ojú òpó lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ máa padà wo program lórí YouTube, ẹ̀yin lè máa wò kàn, torí pé bá a ṣe ń sọ̀rọ̀ ìsìn, wọ́n ń wò wá ní Facebook, wọ́n dẹ̀ ń gbọ́ wa lórí rédíò. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ máa wò ní YouTube, ẹ̀yin tẹ́ bá ti bá pàdé lórí YouTube, kẹ́ ẹ gbàgbé, kẹ́ ẹ gbà wípé a ti parí program yẹn lórí Facebook àti rédíò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ ká fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àti àwọn àti wọn àtijọ́ wà láti bí 2021 látijọ́ wà, tá a dẹ̀ ti ń polówó wọn. Ṣùgbọ́n látìgbà tá a ti ń polówó wọn, ọṣẹ kan bẹ tó ń pè lọ́ṣẹ Túdè.
Tí iléeṣẹ́ OEA tí wọ́n ti ń fi ń tú àwọn èèyàn sílẹ̀ látìgbà yẹn. Ọṣẹ Túdè, ó jẹ́ ọṣẹ kan tó jẹ́ pé àwọn èèyàn ti ń rà á láti 2021. Gbogbo àwọn tó dẹ̀ rà náà ni wọ́n ń ròyìn fún mi pé ọṣẹ yẹn, wọ́n ní bí àwọn bá ti fi ọṣẹ Túdè wẹ̀ báyìí, wọ́n ní gbogbo ìdè tó bá wà lára àwọn á dẹ̀ já dànù. Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tí ó ní problem kan tàbí òmíì, ẹ̀yin náà gbìyànjú ẹ pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́lẹ́ gbọ́ nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Prince Ọlámilékan Olówù, ọmọọba ni wọ́n. Màmá wọn gangan ni wọ́n máa ń ṣe ọṣẹ Túdè láyé ìjọ́un kó tó di pé àwọn náà gbà tí wọ́n fi ń ṣe àwọn ọmọ aráyé lóore. Anywhere tẹ́ bá ti ń gbọ́ wa in the world, ẹ gbìyànjú kẹ́ pè wọ́n níléeṣẹ́ OEA apps. Ẹ sọ fún ẹ pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ lórí ètò wa. Ẹ jágbọ́ polówó wọn. Wọ́n dẹ̀ tún ní àwọn egbòogi oríṣiríṣi tí wọ́n ń tà tó ń ṣiṣẹ́ fún àìsàn tàbí àrùn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jáde gbọ́ ìpolówó wọn. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́, bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn. Ó ti tó. Bó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe OEA. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè báyìí, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn gangan ni wọ́n máa gbé. Kẹ́ẹ̀kan ṣe kinní kan, ẹ̀kan bí wọ́n léèrè pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè kan tí wọ́n polówó fún yín lórí ètò Quadri Hamzat. Ọṣẹ Túdè yẹn, láti 2021 láti bá wọn polówó ẹ̀. Àwọn tó dẹ̀ rà, wọ́n ń confirm ẹ̀ fún wa pé ọṣẹ yẹn ń ṣiṣẹ́ gan. Nọ́mbà ní tẹ́ máa pè ẹni tó ní iléeṣẹ́ OEA sí: +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ kọ́kọ́ kí àwọn èèyàn káàbọ̀ sórí ètò kó tó di pé a wà lọ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa pé ẹ káàárọ̀.
Ẹ lọ́dọ̀ tó sọ̀rọ̀.
Ẹ káàsán ọ̀bẹ, ẹ káalẹ́ lónìí ọjọ́ ajé. Lágbọ̀rọ̀ náà bá òkè ajé àfilé gbogbo wa ṣègbè. Gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wà pátápátá o, ajé àfilé gbogbo wa ṣègbè lónìí ọjọ́ ajé.
Àmín, àmín, àmín.
Àtúntì lórí ètò yìí, ètò wa, ètò current affairs, ètò tí àjọ máa gbé ọ̀rọ̀ wò, tájọ máa yànnà náà ọ̀rọ̀ wò pẹ̀lú àwọn QH family. Lẹ́ẹ̀kan sí, ká máa kí gbogbo QH family pátápátá pé a kú ọjọ́ iṣẹ́ lónìí níbikíbi tá a bá wọ́rúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí kò yẹ mọ̀ sí àyẹ̀wò bọ́ ẹ̀ka
Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ wà dìde lẹ́rọ̀, ẹ dìde lẹ́rọ̀. Ẹ náà kò ń ṣe tipátipá torí pé Àdùfẹ́ Akéwì fẹ́ wọlé. Ẹ lẹ́rọ̀ ni, lẹ́rọ̀ àní inú rárá rárá. Ẹ kàn fà ìdí àrùn take over kí Àdùfẹ́ Iléwì lè bá wọlé. Ọ̀rọ̀ gómìnà Adémọ́lá Adélékè òun la fẹ́ sọ. Ó dẹ̀ ní reason tí ọ̀rọ̀ fi kan gómìnà Adémọ́lá Adélékè, ìyẹn lórí justice for Mohbad. Ó ní reason tí ó fi kàn wọ́n, ó dẹ̀ ní nǹkan tá a fẹ́ sọ ń pa ẹ̀. Ibi tọ́rọ̀ ti kan gómìnà Adémọ́lá Adélékè òun la máa já fún yìí, la máa já yín sísìn. Ṣùgbọ́n kó tó di ìjókòó tí wọ́n mọ̀ yàtọ̀ àmọ́ rí. Ok, ẹ jẹ́ kí Àdùfẹ́ Akéwì ká kọ́kọ́ mú ewì látàpá abẹ́yẹn náà. Ẹ já lọ sọ́dọ̀ Àdùfẹ́ Akéwì.
Òní ọjọ́ ajé o, ajé olókùn sẹ̀rí ajé o, ìwọ lẹ pè fún ọmọdé o, ẹran ọ̀gẹ̀dẹ̀ lásẹ̀ sílẹ̀.
Ilẹ̀ dájẹ́ o. Kájọ́ yálé wà wá kó wá jẹun, kó yálé gbogbo àwọn olólùfẹ́ QH Radio pátápátá o. Ìgbà tájẹ́ ń bọ̀ ní ìkọ̀lé ayé o. Ajé olókùn sẹ̀rí ajé o. Ó mú ẹ̀wà ẹ̀yẹ tù lọ́wọ́ o. Ajé olókùn o. Ìwọ la pè kó o. Gbogbo QH family pátápátá o. Lónìí ọjọ́ ajé, atọ́rọ bẹ̀bẹ̀ fàdé o. Ká máa rájẹ́ ná, ká máa rájẹ́ lò, ká máa rájẹ́ jẹun, kájẹ́ ó máa bá wa sùn, kó máa bá wa gbé ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà lágbára Ẹlẹ́dùmarè ọba. Kájọ́ má ṣe sá fún wa o, kájọ́ má ṣe sá fún wa, kájọ́ ṣọ̀rẹ́ títà wàdàlẹ̀ títí láéláé o. Iléeṣẹ́ QH Radio olókí gbogbo yóò. Àpò ọjọ́ ajé o, àpò ojúmọ́, àpò ojúmọ́mọ́, àpò ojúmọ́ rè. Ǹjẹ́ mo bá níta ní kéwì àdùn sí ilé tí o? Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ QH International ṣàǹtàlẹ̀ mi ṣe.
Ẹ̀yin èèyàn wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Mo máa ń sọ kinní kan fún yín ní gbogbo ìgbà pé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ó fẹ́ ṣe ọjọ́ ìbí, bóyá ọkọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí ni o, bóyá ọmọ yín ló fẹ́ ṣọjọ́ ìbí ni o, bóyá ẹ̀yin gangan lẹ fẹ́ ṣọjọ́ ìbí ni o, bóyá dádì yín àbí mọ́mí yín lẹ fẹ́ ṣọjọ́ ìbí ni o, tẹ wá fẹ́ akéwì tó máa fi ewì báyìí kí oríkì ọlọ́jọ́ ìbí, láti bá yín fi oríkì àti ẹ̀wà èdè Yorùbá gbé oríkì ọlọ́jọ́ ìbí lárugẹ. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣọjọ́ ìbí, bóyá ẹ fẹ́ ṣe ewì ọjọ́ ìbí fún yẹn ni o, àbẹ́ fẹ́ ṣe fún ara yín, ẹ fẹ́ ṣe fún ìyàwó yín ni, ẹ fẹ́ ṣe fún ọmọ yín ni, ẹ fẹ́ ṣe fún ara yín ni, àbẹ́ fẹ́ ṣe fún dádì àbí mọ́mì yín gan, kódà bàbá àti màmá tó ti kú, a tún máa ń fi ewì ṣe remembrance. Iṣẹ́ tàdúfẹ́ akéwì nìyẹn ṣá, because tí bala máa ń ṣe, wọ́n ní òkè bóyá èmi náà ń kéwì, but èmi ò kì í kéwì. Àdùfẹ́ akéwì ló máa bá yín ṣe gbogbo àwọn nǹkan yẹn. Ẹ kàn sí wa tẹ́ ẹ bá ní ọjọ́ ìbí tẹ́ fẹ́ ṣe, tẹ́ ẹ fi ká bá yín fi ewì ká bá yín fi gbé lárugẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ǹjẹ́ ká tẹ̀síwájú lórí ètò Ayé Gbẹ̀ngbẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ibi tí ọ̀rọ̀ yìí ti kan gómìnà Adémọ́lá Adélékè, ìyẹn ọ̀rọ̀ justice for Mohbad tá à ń sọ yẹn, òun ni pé mo fẹ́ kẹ́yìn èèyàn tẹ́tí dáadáa kí ẹ tẹ̀lé wa lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ń pe ẹnìkan ní ọ̀mọ̀wé Richard Ìdòwú Adéorí Òkín. Wọ́n ń pe ọkùnrin kan ní ọ̀mọ̀wé Richard Ìdòwú Adéorí Òkín. Wọ́n ní ìbọn ba ẹni tá à ń sọ yìí. Lára àwọn ẹ̀ṣọ́ àwọn security tí wọ́n ń ṣọ́ ọmọ ọba Èjìgbò ló yìnbọn pa ẹni tá à ń pè ní ọ̀mọ̀wé Richard Ìdòwú Adéorí Òkín yìí. Ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ àwọn security tó ń tẹ̀lé ọmọ ọba Èjìgbò, òun ni wọ́n sọ pé ó yìnbọn pa ẹni tá à ń sọ yìí. Adéorí Òkín ni popular name táwọn èèyàn máa ń pè tó kù yìí. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè wà ti dìde báyìí. Wọ́n dẹ̀ ní àwọn fẹ́ ṣe ìwádìí ohun tó ṣokùnfà ìṣekúpani tó ṣẹlẹ̀ sí ẹni tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ fún yín nípa ẹni tó kú, ìgbésẹ̀ gómìnà Adémọ́lá Adélékè àti ibi tí ọ̀rọ̀ yẹn ti kan justice for Mohbad. Wọ́n bí ọ̀mọ̀wé Richard Ìdòwú tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Adéorí Òkín sí ìdílé onímọ̀ ẹ̀rọ àti arábìnrin Adémọ́lá Ìdòwú ní agboolé Alábí Liasu nílùú Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun. Adéorí Òkín tó kú yìí tí wọ́n yìnbọn pa yìí, ó lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ilé ẹ̀kọ́ NEPA Staff School ní Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ọ̀mọ̀wé Ìdòwú tẹ̀síwájú ẹ̀kọ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ girama Oríwú Model College nílùú Ìkòròdú bákan náà. Ilé ẹ̀kọ́ gíga fásitì Ìlọrin, ìyẹn Uni Ìlọrin, ibẹ̀ ni Mr Richard ló ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ ìṣirò. Ìfẹ́ tí ó ní sí ètò ẹ̀kọ́ olómú tó fi tẹ̀síwájú lọ sí òkè òkun ní ibi tó ti gboyè kejì ní fásitì Louisiana State University lamẹ́ríkà, níbi tó ti gboyè Master of Science lọ́dún 2009 nínú ìmọ̀ ìṣirò. Ní ilé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ Louisiana ní Amẹ́ríkà yìí kan náà ló ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ láti di ọ̀mọ̀wé nínú ìmọ̀ ìṣirò lọ́dún 2012.
Ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùwádìí onímọ̀ ìjìnlẹ̀ fún ìgbà díẹ̀ ní fásitì kan náà yìí lẹ́yìn tó gba oyè ọ̀mọ̀wé náà tán. Nígbà tó fi jẹ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Louisiana yìí, ó ṣiṣẹ́ lórí onírúurú ìwádìí eléyìí tí ó tẹ̀ jáde nínú ìwé ìròyìn. Ó ti fẹ́ di ọ̀jọ̀gbọ́n tán nínú ìmọ̀ ìṣirò ní ilé ẹ̀kọ́ gíga Prairie View A&M University tó wà ní Houston, Texas lamẹ́ríkà. Ó sì ti wà ní ipò yìí látọdún 2016. Ní kókó tó wà nínú ọ̀rọ̀ ìṣá, arákùnrin yìí ni wọ́n sọ pé ìkan lára àwọn security tó ń tẹ̀lé ọmọ ọba ní Èjìgbò, ọmọ ọba, ọba tó wà ní Èjìgbò, ọmọ ẹ̀, àwọn ìkan lára àwọn security ẹ̀ ló wá yìnbọn pa arákùnrin tá à ń sọ yìí. Ìyẹn ni pé Americana ni, US citizen ni, American citizen lẹ́tà ń sọ yìí. Ibi tí ọ̀rọ̀ tí wàá kan gómìnà Adémọ́lá Adélékè rè, ayé gbẹ̀gbẹ́sẹ̀ ìfọ́nú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni lótú.
Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí ikú tó pa ọ̀mọ̀wé Richard Ìdòwú Adéorí Ọ̀kín, eléyìí tí wọ́n sọ pé ẹ̀ṣọ́ kan tí òun náà, wọ́n ní eléyìí tí ẹ̀ṣọ́ kan tí ó yìnbọn pa níbi ayẹyẹ 50 ọdún tí Ògìyàn ti ìlú Èjìgbò, Ọba Ọmọwọnúọlá Oyèyọdé Oyèyọsìn tó gorí ìtẹ́. Wọ́n ń ṣe ayẹyẹ 50 ọdún tí Ògìyàn ti ìlú Èjìgbò, Ọba Ọmọwọnúọlá Oyèyọdé Oyèyọsìn gorí ìtẹ́, láti bí 50 years tí ẹni yẹn ti wà lórí ìtẹ́. Gómìnà kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn ìlú Èjìgbò lórí ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ agbẹnusọ gómìnà tó fi síta, Ọláwálé Rasheed, ó pàṣẹ pé gómìnà Adeleke ó ló ti pàṣẹ wípé kí àwọn agbófinró bẹ̀rẹ̀ ìwádìí ní kíákíá láti mọ ohun tó ṣe okùnfà ìṣekúpani tó ṣẹlẹ̀ sí Adéorí Ọ̀kín tó jẹ́ US citizen tá à ń sọ yìí. Bákan náà ni gómìnà tó pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí wípé rògbòdìyàn kankan kò bẹ́ sílẹ̀ nínú ìlú Èjìgbò lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Adeleke ó tó rọ àwọn ẹbí àwọn tó kú náà kí wọ́n má gbìyànjú láti jà fúnra wọn o, kí wọ́n sì má ṣe ohun tó lòdì sófin. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wá gbé ìgbìmọ̀ kan dìde láti lọ ṣe àbẹ̀wò sí ìlú Èjìgbò látàrí ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn tó wà nínú ìgbìmọ̀ náà òun ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ oyè àti ìjọba ìbílẹ̀. Àwọn míì tó tún wà nínú ìgbìmọ̀ ọ̀hún ni kọmíṣánná ètò ìròyìn àti olùdámọ̀ràn gómìnà lórí ètò ààbò. Gómìnà Adeleke ní ohun tó ń ṣẹlẹ̀ nílùú Èjìgbò ó bani lọ́kàn jẹ́ gidi gan. Mo kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí àwọn tó kú. Yàtọ̀ sí àṣẹ tí mo pa wípé káwọn agbófinró ṣe ìwádìí ohun tó ṣokùnfà ikú ọ̀mọ̀wé Richard Adéorí Ọ̀kín àti ikú ọlọ́dẹ tó yìnbọn pa gan, mo tún ti sọ fún iléeṣẹ́ ọlọ́pàá láti kéde ìlànà lórí lílo ìbọn ìbílẹ̀ lọ́nà tí wọ́n fi ní máa ṣi ìbọn lò mọ́. Ìlànà yìí yóò ṣe ìrànwọ́ ńlá nípa ètò ààbò àwọn aráàlú, pàápàá jùlọ níbi ayẹyẹ kan tàbí òmíràn tí ó bá ti ń wáyé láwùjọ. Ìròyìn yẹn ó pọ̀ lọ́wọ́ ìsàlẹ̀, ó dẹ̀ gùn gan, ṣùgbọ́n eléyìí tó jẹ́ kókó tá a fẹ́ fàyọ ń bẹ̀ òun ni pé bí arákùnrin yìí ṣe kú, Adéorí Ọ̀kín ni wọ́n ń pè ẹ́ tá à ń sọ yìí. Ó kàwé gboyè rẹpẹtẹ l'Amẹ́ríkà, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni, but American citizen ní ṣá. Ní kété tó kú, wọ́n ní ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń tẹ̀lé ọmọ ọba, kò ń ṣe ọba gangan o, tó ń tẹ̀lé ọmọ ọba, ọmọ ọba lẹ́ni yẹn ń tẹ̀lé, ni wọ́n wá ní kó gbọ́sẹ̀ ìbọn tó wà lọ́wọ́ ẹ̀wù pé kò yìn sókè. Ibi tọ́rọ̀ ti yíwọ́ nìyẹn tí ìbọn ti ba ẹ̀ tá à ń sọ yìí, ó dẹ̀ dágbére fáyé. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ ni gómìnà Adémọ́lá Adélékè, lójú ẹsẹ̀ ni wọ́n dìde sí ọ̀rọ̀ náà, tí wọ́n dẹ̀ sọ wípé ìwádìí tó tọ́ lórí n tó ṣokùnfà ìṣekúpani yẹn, àwọn gbọ́dọ̀ wá jáde. Lẹ́tà tá a rí gbà, messages tá a rí gbà nílé iṣẹ́ wa ní QH Radio wa ni pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, gómìnà Adeleke ò tiẹ̀ fọ̀rọ̀ yẹn falẹ̀ tí wọ́n fi ní àwọn fẹ́ ṣèwádìí, for the fact gan pé wọ́n ti ẹ̀mẹ́ tó yìnbọn pa ẹni yẹn gan. Ó mọ̀ọ́mọ̀ ní o, ó ṣèèsì ní o. Wọ́n mọ̀ pé Ẹni tó ṣàyìnbọn yẹn, wọ́n mọ̀ ọ́. Síbẹ̀síbẹ̀, gómìnà ní àwọn gbọ́dọ̀ ṣe ìwádìí lórí ìṣekúpani yẹn, pẹ̀lú pé ẹni tó pa gan wọ́n mọ̀, wọ́n dẹ̀ mọ ìdí tó fi yìnbọn yẹn pé ó fẹ́ yìnbọn sókè ni. Àwọn èèyàn wá béèrè, wọ́n ní látijọ́ tí a ti ń pariwo justice for Mohbad, wọ́n ní irú ìgbésẹ̀ tí gómìnà Adeleke gbé yìí, tó bá jẹ́ pé àwọn gómìnà tá a ní, even kó tiẹ̀ já àwọn gómìnà ilẹ̀ Yorùbá nìkan, wọ́n ní kò bá má dáa. Wọ́n láṣẹ àwọn gómìnà náà, àṣẹ wọ́n gbọ́n mọ́ wípé kẹ́nìkan kú, kán dẹ̀ sọ wípé káwọn gbé ìgbìmọ̀ tó máa ṣèwádìí ikú tó pa dìde lójú ẹsẹ̀. Wọ́n ní kí ló dé táwọn gómìnà tí wọ́n gbé ìgbìmọ̀ kankan kalẹ̀ lórí Mohbad tó kú? Kí ló dé tí àrí gómìnà kankan tó raise idea yẹn pé justice fún Mohbad táwọn èèyàn ń béèrè, ẹ jẹ́ ká wo tàwọn tó dìbò fún wa, ká dẹ̀ béèrè irú ikú tó pa Mohbad, ká dẹ̀ ṣe ìwádìí tó tọ́ lórí ẹ̀? Èmi kọ́ ni mo sọ o, ìyẹn ni àwọn messages tá a rí gbà. Ìròyìn tá a kà fún ìyẹn, ó ti wà káàkiri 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 lórí social media. Ìyẹn lórí àwọn ìròyìn tó lẹ́nu, kò ń ṣe lórí lọ́dọ̀ àwọn blogger o. Ìyẹn ìròyìn tí mo kà fún tán sìn, àwọn èèyàn nígbà wọn ṣe wá ka ìròyìn yẹn tán, ọ̀dọ̀ tiwa náà wá ń forward message yẹn sí pé ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn gómìnà wípé irú nǹkan tí gómìnà Adémọ́lá Adélékè ṣe yìí, kí ló dé tí wọ́n gbìyànjú kan ṣerú ẹ̀ fún ẹbí Mohbad náà? Yorùbá ní Mohbad, Yorùbá làwọn gómìnà ilẹ̀ Yorùbá. Yorùbá ní Mohbad, Yorùbá ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Yorùbá ní gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú, Yorùbá làwọn Ṣèyí Mákindé. Tèkìtì wà ń bẹ̀, tìlọrin wà ń bẹ̀, tògùn wà ń bẹ̀, Dàpọ̀. Wọ́n ní irú ìgbésẹ̀ tí gómìnà Adeleke gbé yìí, kí ló dé tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n fi lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti jẹ́ pé kíkan nínú àwọn gómìnà yẹn ti raise idea yẹn pé ikú tó pa Mohbad, gẹ́gẹ́ bí gómìnà tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn ló dìbò yẹn wá, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀? Ayé gbẹ̀ngbẹ̀ kò dàbí ọ̀rọ̀ tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa o, pé gómìnà gbégbèsè lórí ikú tó pa ní orí ọ̀kẹ́, pé kán máa ṣèwádìí ẹni tó pa. For the fact pé tó tiẹ̀ pa gan, wọ́n rí, wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni pé ṣé nǹkan kan ṣe ẹni àní àbí kí ló fà tó fi, but òkè ni wọ́n sọ pé wọ́n fẹ́ yìnbọn sí tí wọ́n fi bà tó dẹ̀ fi kú. Síbẹ̀síbẹ̀, wọ́n ní kán tó ṣèwádìí irú tó pa. But justice for Mohbad, tí abárẹ́nikẹ́ni tó ń sọ pé Wùmí ló pa Mohbad, Wùmí ló pa Mohbad, ojoojúmọ́ la máa sọ pé ẹ má ti sọ. Àwa ò wá tí ì mọ ẹni tó pa Mohbad yẹn. Ẹni tó pa ládẹ̀ ń wá, tá a dẹ̀ ní the support àwọn gómìnà ní gbogbo, especially àwọn tilẹ̀ Yorùbá tó jẹ́ tapá ọ̀dọ̀ wa ń bí. Báwọn yẹn ṣe wá rí ìròyìn tó jáde, wọn ní à irú tí gómìnà Adeleke ṣe yìí, kí ló dé tí wọ́n raise ẹ̀? Because àwọn ò sí nípìnlẹ̀ Èkó. Wá ìtàn gẹ́gẹ́ pé colleague wọn tó wà lẹ́kọ̀ọ́ pé Sanwó-Olú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn mẹ́jà wo ọmọ yìí ràn. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ní kí ló dé tí wọ́n lè gbé irú ìgbésẹ̀ báyìí lórí ikú Mohbad? Mo lókè ẹjá lọ sọ̀rọ̀ yẹn lórí ètò. Kì í ṣe ọ̀rọ̀ tí ẹ bá Quadri Hamzat nìkan sọ tá a dèrò pé bóyá ti ń sọ̀rọ̀. Ẹjá fojú inú wò kó tó di pé a máa kọjá lọ sọ́dọ̀ àwọn èèyàn wá ń lé.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Ní alákọ̀ọ́kọ́, a máa kí kákọ́ kí kábíyèsí wa, olórí adé ti ìlú Èjìgbò, ìpè kádépẹ́ lórí òkì bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ẹ̀ṣọ́ bá kó jẹ́ kó pẹ́. Lẹ́lẹ́kejì náà la máa kí gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Gọ́vùnà Adeleke, ìpè wọn kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Bí àṣẹ lóyìnbó, wọn á ní people's choice. Bó ṣe jẹ́ nìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹni tí àwọn èèyàn fẹ́ ní Gọ́vùnà Adeleke. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, olóòtú, ibi tó ti máa le díẹ̀, òun dẹ̀ ni máa fi jẹ́ á jẹ́ topic ọ̀rọ̀ mi yẹn ni pé àwọn tálíkà ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò rí ayé wá.
Tálíkà ò ráyé wá.
Tálíkà ò rí ayé wá. Báwọn olórí wa bá ṣe ń treat wa nìyẹn. Ṣùgbọ́n wọ́n dẹ̀ ti gbàgbé pé àwọn tálíkà yìí kan náà, àwọn ni wọ́n ń jáde o, tí wọ́n ń campaign fún yín. Àwọn ni wọ́n ń jáde lọ́jọ́ ìdìbò tí wọ́n ń dìbò fún yín. Olówó mélòó ló ń jáde níjọ́ election day láti dìbò? Torí wọ́n fẹ́ràn life ara wọn. Olówó máa jókòó sínú ilé, á máa ka pépà. Níjọ́ tó ń dìbò la máa wo news.
Láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí n tó máa bọ́ sí agbami ọ̀rọ̀ lọ, máa kọ́kọ́ kí gbogbo àwọn ẹbí Professor Richard Ìdòwú tí wọ́n tó ń pè ní Adéorí Ọ̀kín. Àkí gbogbo àwọn ẹbí wọn pé Ọlọ́run ọba yóò tù wọ́n nínú, torí Ọlọ́run ọba nìkan ló ń tù wọ́n nínú.
Ló ń tún yẹn nínú, bẹ́ẹ̀ ni.
Torí ẹni tó kú yìí, àwa ò mọ̀, ṣùgbọ́n a mọ̀ pé breadwinner family ni.
A dẹ̀ rí àwọn ìgbésẹ̀ tó ti gbénú ayé.
Nínú ayé, breadwinner family ni. Ẹ tí breadwinner bá dẹ̀ fi family lẹ̀, ó máa ń kú díẹ̀ káàtó. Ní alákọ̀ọ́kọ́, olóòtú, akí àti ọkọ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, pé wọ́n ti ẹ̀ kú iṣẹ́ pé wọ́n ti ẹ̀ gbé ìgbìmọ̀ dìde láti investigate ikú tí ó pa professor, àti láti pé ẹni tí ó yìnbọn, láti mọ irú nǹkan tó ṣẹlẹ̀ tó fi yìnbọn ní táìmù àbí irúgbọ́n tó yìn àbí bó ló dojú ìbọn kọ sí di pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Àti ẹ̀kọ́kọ́ ẹ̀ gbóríyìn fún wọn, torí tí wọ́n bá sọ̀rọ̀ àbí ká gbégbèsè, àwọn ẹ̀ka náà la máa takùn wọn pé àwọn kù díẹ̀ káàtó olùkọ́ báyìí ṣẹlẹ̀ ní ara àwọn ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun tí gómìnà ò dẹ̀ dá sí. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti ẹ̀ dìde, wọ́n dá sí. Kí ló dé tí mo fi mú àkọlé ọ̀rọ̀ mi jáde pé tálíkà ò ráyé wá? Tó bá jẹ́ pé ẹni tí ó ṣẹlẹ̀ sí, olóòtú,
Bí ẹ tí ìbọn bà lẹ́ sọ.
Ìbọn bá ni mò ń sọ. Tó bá jẹ́ pé kan lára àwọn tí kò tiẹ̀ lórúkọ tó yẹ kí wọ́n jọ ń wọ́de kiri tí wọ́n bá ní.
Ó parí síbẹ̀ nìyẹn.
Gbé nìyẹn o. Olóòtú, àìmọye ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, àìmọye ọ̀dọ́ tó ti kú ní Ọ̀ṣun. Ìgbésẹ̀ wo ni gómìnà Adeleke gbé látàrí pé àìmọye ọ̀dọ́ tó ti kú ní Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun,
tí nǹkan kò dẹ̀ tẹ̀yìn ẹ̀ yọ?
Tí gómìnà ò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ débi pé wọ́n á tiẹ̀ sọ pé kán tiẹ̀ gbégbìmọ̀ dìde? Ibẹ̀ ni mo ti mú ọ̀rọ̀ mi jáde pé tálíkà ò Tó bá jẹ́ pé irú ẹni tí kì í ṣe American citizen, tí ìṣolówó ni, àbí ẹ̀já kíkan nílùú ni, gómìnà ò ní jáde láti sọ wípé ẹ àwọn pé àwọn fẹ́ gbé ìgbìmọ̀ dìde látàrí ikú ẹni yìí.
Tálíkà ò ráyé wá.
Kọ́lá kan máa ń kọ̀ wọlé ní gbogbo ìgbà wípé tó bá jẹ́ pé ọmọ gómìnà kan ló kú nípa ọ̀rọ̀ Mohbad ni, Wọ́n ti wá ìdájọ́ jáde.
Wọ́n ní ìdájọ́ ti máa wá. Gbogbo autopsy tó pẹ́ yẹn, wọ́n ló ti máa dé tipẹ́tipẹ́.
Ṣé lóòótọ́ ni pé àwọn governors wọ́n ti mọ tó ń ṣẹlẹ̀ nílùú nípa àtàrí pé àwọn ọ̀dọ́ ń kú àbí ohun burúkú ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ tí wọ́n ń dákẹ́? Àwọn ìgbà tí incident máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó yẹ pé ẹ máa máa ráwọn governor state yẹn ní inauguration tí wọ́n á kágbádá sọ́run tí wọ́n á máa jó, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé nígbà tí wọ́n ń yan àwọn èèyàn láti bá wọn jáde lórí ọ̀rọ̀ campaign, kò ṣe campaign, àwọn tálíkà ni wọ́n lọ ń bá o.
Tálíkà ni o.
Àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà, àwọn ọmọ tó wà ní ọjà tí wọ́n ń tajà ni wọ́n lọ ń bá o, tán tẹ̀lé wọn láti campaign torí pé wọ́n fẹ́ olórí gidi. Ǹjẹ́ state mélòó ni àwọn gómìnà lọ láti lọ campaign? Ṣé wọ́n lọ sí estate àwọn olówó ní pé ká lọ campaign níbẹ̀? Wọ́n ò ní lọ school park, wọ́n á lọ tó wá ti ká àwọn ọmọ tálíkà jọ. Àwọn ọmọ tálíkà rẹ̀ finú fídò, wọn bá wọn campaign, wọ́n á gbé wọn wọlé tán. Tálíkà yẹn nìyẹn máa jẹ, tálíkà yẹn ni wọ́n á rí bíi tout. Ṣùgbọ́n àti wọ́n lò wọ́n láti campaign, wọ́n rí wọn bí èèyàn gidi. Wọ́n tó máa ti wo rí post.
Ó parí nìyẹn o.
Tó bẹ́ẹ̀ tán, wọ́n àti rí àwọn tó bá wọn, àwọn tó campaign fún wọn, wọ́n á rí wọn bíi thug. Ìgbà ni máa rí wọn bíi tout. Ẹ wò gba ayé gómìnà Oyètọ́lá, àwọn the same youth tó campaign tẹ̀ fi wọlé, àwọn the same youth lẹ́ fi ọlọ́pàá attack. It's a shame tó fi jẹ́ pé wọ́n mọ́tò gómìnà ń kọjá, wọ́n ń lé òkúta mọ́ mọ́tò gómìnà, wọ́n ń fọ́ gíláàsì mọ́tò gómìnà. Ìtìjú ló jẹ́. Ẹ jẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀ náà sí olóògbé tẹ́yìn bá pa yìí. Ṣé olóògbé tẹ́yìn bá pa yìí, fine, wọ́n yìnbọn pa ni. Ṣé ikú Mohbad gan, ṣé kò gbóná ju ti olóògbé tí ẹni lọ?
Ah, ó serious o, ó serious o.
A sọ pé ìdílé ṣe pẹ́ ni pé ó dá o.
Kò yẹ kó pa o.
Tá a bá wo story ọ̀rọ̀ Mohbad tá a ti ń sọ̀fọ̀ láti 5 months ago, gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá, ipa wo ni wọ́n kó lórí ẹ̀? Ipa wo ni wọ́n kó lórí ẹ̀ látàrí pé wọ́n pa ọmọ lọ́mọ nípa àyà? Torí pa àyà ni wọ́n pa Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń pariwo justice for Mohbad látijọ́ yìí. Question lásán ni wọ́n bi Governor ti Lagos State.
Tó di ìjà.
Wọ́n bí lásán ló di ìjà.
Tó di ìjà.
Tí gómìnà react.
Governor bínú o.
Gómìnà react lórí citizen. Meanwhile, kì í ṣe family yìí ló gbé yín wọbi tẹ́ ẹ wà. Yes, kì í ṣe family yìí ló dìbò fún yín tẹ́ fi wọlé. Kì í ṣe family yín. Àwọn citizens tẹ́ ń sọ̀rọ̀ sí lónìí tí wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn, wọn ní kẹ́ fáwọn lówó.
Ẹ̀tọ́ náà ń jà fún.
Wọn ní kẹ́ fáwọn oníṣẹ́, torí èyí lè wá ṣẹ́ lọ́dọ̀ àwọn politician kẹ́ fún yàn níṣẹ́. Ẹ máa lò wọ́n nílò ìyá ni lálòpá àti àlòpàtì. Wọ́n ń jà fẹ́tọ̀ wọn pé wọ́n pa ẹ̀ka lára àwọn ọ̀dọ́, kírú ẹ̀ mọ́ bá a ṣẹlẹ̀ mọ́. Àwọn gómìnà ṣe bí ẹni pé wọn mọ tó ń lọ nílùú, ṣùgbọ́n tó bá di pé àwọn yóò tún jáde sórí títì, wọ́n protest, ìbẹ̀rẹ̀ máa mẹ́pẹ́ máa kó sójà jáde.
Àdègbàdúrà kiri ò ṣẹlẹ̀.
Kò sí bá tí lò ní ṣẹlẹ̀, nítorí pé tá bá ń rubbish ọ̀rọ̀ Mohbad sẹ́yìn báyìí, bẹ́ẹ̀ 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 ó tún máa ṣẹlẹ̀.
Àwọn èèyàn kan bẹ tára ń kan bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣùgbọ́n tó bá tún tọrọ Mohbad, wọ́n rí justice pé àwọn tó pa bàbá, tó pa bàbá, wọ́n gbé wọn wọ book of justice, irú ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n bá ṣe wá yìí, àti ìrírí pé bóyá wọ́n máa a máa rí pé a máa rí ìdájọ́ òdodo báyìí, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ pé a máa rí ìdájọ́ òdodo.
Ìgbàgbọ́ wà nìyẹn, ìgbàgbọ́ wà nìyẹn.
Mohbad ò ní sùn, kò ní jẹ́ kán nísinmi. Ṣùgbọ́n kí ni mò ń bá bọ̀ ni wípé tí mo fi sọ pé àwọn tálíkà àrí ẹ tálíkà ò rí ayé wá ní nípìnlẹ̀, ní orílẹ̀-èdè Nàìjíríà, sorry, kì í ṣe ìpínlẹ̀, ní orílẹ̀-èdè Nàìjíríà, tálíkà ò rí ayé wá. Ọmọ olówó mélòó lẹ rí tó máa jáde níjọ́ ìbò kó fẹ́ lọ dìbò?
Ah, ó lè díẹ̀ o, kò ní kò tiẹ̀ ní jáde ni.
Tó ń jáde.
Bábẹ́ ẹ̀gọ́ ò jáde débi pé ọmọ máa jáde.
Tálíkà mélòó wà lẹ́wà ti ràn lọ́wọ́? Tálíkà mélòó lẹ ti change life wọn? Program mélòó ni àwọn gómìnà state ti gbé kalẹ̀ láti fi ran àwọn youth lọ́wọ́? Tẹ́ bá lẹ gbé program kan kalẹ̀ fún youth development, owó náà lẹ́ fi padà kó jẹ. Ẹ point àwọn youth tẹ́ ti ràn lọ́wọ́ under employment. Youth mélòó lẹ ti employ sẹ́nu iṣẹ́? Youth mélòó lẹ ti kó jọ láti check brain work wọn, láti check iṣẹ́ wọn pé àwọn eléyìí o, wọ́n good in fashion design, ẹ kó wọn sí institute báyìí. Àwọn eléyìí o, mechanical design, ẹ kí ni náà wà fún, ẹ kó wọn sí department yìí. Àwọn eléyìí Bàbá ẹnu wọn fún kẹ́ wà dára iṣẹ́ fún wọn.
Kẹ́ra irinṣẹ́ fún wọn. Kó ṣubú kẹ̀kẹ́ dá wọn lẹ̀ lásán.
Kí wọ́n máa ṣiṣẹ́. Ó máa develop state tẹ́ ẹ wà, ó máa develop gbogbo èyí tó máa wà, á tún wá develop orúkọ gómìnà yẹn gan. Ṣùgbọ́n mélòó mélòó lẹ ṣe?
Ibi tí wàhálà Ibi tí wàhálà wà nìyẹn.
Ilẹ̀ tí wọ́n sọ pé ẹ máa ṣe. After campaign báyìí, tó dìbò fún yín as tout, as thug, as nobody.
Ó parí síbẹ̀ ni. Ó parí. Ó parí.
Àwọn olówó tí wọ́n dìbò fún yín gbà tọ́mọ wọn bá ń ṣe wedding, ẹ̀yin lẹ́ máa rí bẹ́ẹ̀ as special guest, tẹ́ máa kágbádá tó wà fi sí yín lọ síbẹ̀, tẹ́ máa wọ̀ níbẹ̀. Ṣùgbọ́n tọ́mọ tí wọ́n tálíkà bá ń ṣe wedding, ẹ̀ lè gbàbẹ̀ kọjá kẹ́ ẹ lọ yẹ wọn sí.
Wọ́n á kàn rò bíbá tí nǹkan kò ṣẹlẹ̀ ni.
Yes.
Wọ́n á fojú fò ó.
Ṣùgbọ́n táwọn ọmọ olówó bá ti ń ṣe wedding ní state mi, ẹ máa kó kọ́kọ́ ìjáde, ẹ máa káṣọ sọ́rùn lọ, ẹ máa lọ yẹ wọn sí. Ṣùgbọ́n ọmọ tálíkà mélòó mélòó náà tálíkà lẹ ti change life wọn pẹ̀lú post tẹ wà. Káwọn padà sí ọ̀rọ̀ Mohbad. Ìtìjú ló jẹ́ fún àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Àwọn awi tán, àwọn candidate pé àwọn fẹ́ fight fúnlẹ̀ Yorùbá, pé Yorùbá nation. Kí ló ń jẹ́ Yorùbá nation? Àwọn tó bá sọ́rí tó sọ, àwọn tó bá ṣe ń jókòó tó sọ̀rọ̀ Yorùbá nation, bí ẹgbẹ́ ṣe ń tanra wọn ni. Àti ìjà fúnra wa tán, aláfẹ́ gba Yorùbá nation. Nígbà tá a bá jà fún Yorùbá nation, àwọn tó bá ń lead wa, ṣé bí wọ́n ṣe máa lead wa náà kọ́ ẹ̀ ni? Ká má sọ̀rọ̀ gbogbo governors Nàìjíríà, ẹ jẹ́ á sọ̀rọ̀ governors Yorùbá state.
Nílé tó sun mọ́tò sí ọ̀dọ̀ wa.
Àwọn tá a jẹ́ Yorùbá elédè ara wa, mélòó mélòó ló ti dìde tó ti jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀dọ́? Mélòó nínú àwọn gómìnà yìí? Kò sí. Even Governor Adeleke tó sọ pé People's Choice Ọ̀ṣun, mélòó ló ti jà fún àwọn ọ̀dọ́? Program mélòó ló ti gbé kalẹ̀ fáwọn ọ̀dọ́? Program mélòó? Aláwọ̀ tó yẹ kí wọ́n sínú òṣèlú gan, tí wọ́n help àwọn ọ̀dọ́, tí wọ́n help àwọn ọ̀dọ́, tí wọ́n employ wọn síbi iṣẹ́. Kí làwọn governors wa ti dá kalẹ̀ fáwọn ọ̀dọ́ láti achieve? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń jápọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń sá lọ because wọ́n believe pé àwọn ò ní future. Nígbà tí ọ̀rọ̀ bá graduate ní school tó lọ, tó yẹ pé owó tó máa kó jọ after youth service, ọ̀kadà lálọ́ fi rà, tá máa ṣọ̀kadà.
Ah, kọ́nà kò ṣàánú wa. Tó de odidi graduate o rẹpẹtẹ rẹ́dẹ̀pọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà.
Mo bá ọkùnrin tó ń ṣe youth service tó ń sọ fún mi pé Owó tó ń kójọ tó ń bá ti parí youth service, ọ̀kadà ló fẹ́ lọ rà.
Kí ló fẹ́ fi ṣe?
Ṣiṣẹ́.
Ah.
Ó ní kò sí mo ní kò ṣiṣẹ́ báwo? Ó ní kì í ṣe kò sí iṣẹ́ o, ó ní kò sí future for youth ní Nàìjíríà. Òótọ́ dẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ń jápa. Àwọn kan máa dúró lórí social media pé ẹ̀yin tẹ̀ ń jápa, ẹ̀yin tẹ̀ ń jápa, ẹ̀yin tẹ̀ sọ pé èèyàn ń jápa, ẹ̀yin ti wà ókè ní. Èèyàn lè parí school, èèyàn graduate. Mo wo skit kan jọ kan tí Trinity olóòtú, ó touch mi. Graduate, ó ń ṣa rọ́bà nínú ilẹ̀ tó ń kójọ láti lọ win scale. Meanwhile, yẹ́nu fẹ́ lọ ṣe kánbó mi ni pé òun wá bẹ̀rẹ̀ pé bá ní à ṣé brain yẹn pé ó ní graduate ló ń brain ń pè nígbà tí ó sì ṣe tó wá wọṣọ ọ̀dọ̀ tí ó ní kí àwọn ìdọ̀tí má ṣe sọ̀rọ̀ ló ṣe kan àkànpọ̀, ó wá ń ṣaki nínú bọ́là, nínú àwọn dustbin láti lọ wé òun àtàbúrò òun ní wọ́n sọ pé òun lọ tún ṣe, òun ò kówó fún kó fi bẹ. Nígbà tó máa sọ tó ṣe iná ẹ̀wò, architect ni. Ó ní tẹ́ni ẹ bá lè gbé òun lọ sọ́fíìsì, òun ó draw ilé fún. Architect ni, architect ń ṣa ilẹ̀. Meanwhile, àwọn ọmọ olówó lọ school, àwọn náà ń rúdùá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ olówó ló ń gun mọ́tò gidi. Meanwhile, àwa ọ̀dọ́ dẹ̀ la vote fáwọn bàbá wọn, àwọn aládìbò fáwọn bàbá wọn tó wà ń bẹ̀. Ọ̀dọ́ mélòó náà fi ràn lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti graduate, ayé wọn ti bàjẹ́. Ẹ wá láwọn ọ̀dọ́ jápa, wọn ń sá lọ. Lórí ọ̀rọ̀ justice for Mohbad, àwọn olórí wa fail wa 100%, olóòtú. Kí gómìnà Lagos State kí wọ́n lè fijọ́ kan tiẹ̀ jáde láti ti sọ̀rọ̀ nípa justice for Mohbad.
Irú ìgbésẹ̀ tí gómìnà Adémọ́lá Adélékè gbé yẹn, èèyàn kan náà ló ṣàkú tó fi gbé ìgbésẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ikú Mohbad dẹ̀ rí, ó lágbára ju ikú tó pa ẹni yẹn lọ.
Bẹ́ẹ̀ àti ẹ̀ commend, mo sọ níbẹ̀ pé mo commend gómìnà Adeleke pẹ̀lú ìgbésẹ̀ tán gbé, ṣùgbọ́n nítorí pé gómìnà Adeleke ò lè jáde láti sọ pé àwọn fẹ́ gbégbèsè nípa ikú tó pa Mohbad àbí káwọn form ìgbìmọ̀, torí kì í ṣe state wọn, ìyẹn ní. Ẹ lè sọ nínú ọ̀rọ̀ ẹ pé ṣé bóyá káwọn gómìnà ṣe pera wọn, àwọn wàá mọ̀ bóyá wọ́n ti pera wọn àbí wọ́n pera wọn.
Ok, èèyàn lè pè ẹ̀kọ́, èèyàn má gbọ́.
Kéèyàn má gbọ́.
Wọ́n lè Báyọ̀ sọ̀rọ̀, kéèyàn má gbà.
Ṣùgbọ́n ìtìjú ni fún gómìnà Lagos State, torí gbogbo alágbèbọ̀ṣẹ̀ lọ campaign house to house, churches to churches, látàrí pé wọ́n fẹ́ wọlé second term. Kí wá ṣe lu gómìnà ló yẹ kó ṣerú eléyìí nígbà táwọn èèyàn nídìí wọn. Ìsílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ youth nídìí gómìnà Sanwó-Olú, ìsìn náà nídìí wọn, torí pàtẹ́yìn nídìí àwọn youth, àwọn youth dìde fún yín. Nígbà tí APC lose presidential seat ní Lagos State, ẹ̀yin náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí yìí náà.
Oníkálukú bẹ̀rẹ̀ sí ní forí gbára wọn ni pé Sanwó-Olú ò gbọ́dọ̀ já.
Seat ní Lagos State, àmọ́ ipa táwọn elédè kejì wá gbé lẹ́kọ̀ọ́ pé àjọ ní Èkó ni. Ẹ wo ipa táwọn youth kó gbàtàn dìde láti má jẹ́ wípé àlejò gba ẹ̀kọ́ lọ́wọ́ àwọn. Ìgbẹ́lẹ̀ ń lọ spare part, ẹ̀ ń lọ churches kiri, ẹ di ọ̀ṣà ọ̀sán gan, ẹ lọ́kọ́ dé church, ẹ̀ ń wọ́kọ́ bá àwọn èèyàn ní church, ẹ̀ ń lọ everywhere, ẹ̀ ń lọ sọ́jà. Ìgbà tẹ́ ẹ nídìí àwọn ọ̀dọ́ nígbà yẹn, àwọn ọ̀dọ́, àwọn tálíkà, wọ́n dìde fún yín, wọ́n dìbò fún yín, ẹ wọlé. Ìsìn táwọn ọ̀dọ́ wa nídìí yín, àwọn tálíkà nídìí yín, ìsìlẹ̀ wa rí wọn bẹ́ẹ̀ pé wọn kì í ṣèyàn mọ́. Sọ fún nǹkan tí gómìnà Adeleke ṣe, ìpèníjà ló máa jẹ́ fún gómìnà Sanwó-Olú nípa ọ̀rọ̀ justice for Mohbad, torí kò ní dá tó bá dọ̀la tí gómìnà Adeleke tó bá lọ jáde ní news Ọ̀ṣun àbí lórí social media pé ẹni tó pa ẹ ẹ professor ó wà látìmọ́lé o, báyìí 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 nídàájọ́ àbí báyìí lẹ́sùn tó fi kàn, kò ní dá kó wá jẹ́ pé tí professor tó ṣẹ̀ṣẹ̀ recently wọ́n gbé ìgbìmọ̀ dìde nípasẹ̀ gómìnà. Justice for Mohbad, gómìnà Sanwó-Olú ò dẹ̀ gbé ìgbìmọ̀ kankan dìde.
Ẹ̀yin tí ẹ wà lórí rédíò tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àbẹ́yìn tí ẹ wà lórí Facebook, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà lórí rédíò, lórí QH Radio, bóyá ẹ̀yin ṣe ìjọ yìí ni, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tá à ń sọ fún yín so that a máa wá ṣojú òpó lẹ̀ immediately, a máa ṣojú òpó sílẹ̀. Ọkùnrin kan kú nípínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́ yìí, nínú ilé tí wọ́n sọ pé ọba Ìjìgbò, ọmọ ẹ̀, ọmọ ọba Ìjìgbò, ìyẹn ni pé ọba tó wà lẹ́jìgbò, ọmọ ẹ̀, security tó ń tẹ̀lé ọmọ ọba yẹn, òun ni wọ́n ní kó yìnbọn sókè. Ìbọn yẹn lóyìn sókè tó fi lọ bá ẹ̀ tó ń pè ní professor tí wọ́n ní wá láti Amẹ́ríkà.
Professor Richard Idowu.
Professor Richard Idowu.
Aka Adéorí Ọ̀kìn.
Adéorí Òkè ní popular name tí wọ́n ń pè é nìyẹn. Ikú tó wá pa ẹ̀ ní gómìnà Adémọ́lá Adélékè wá gbé ìwádìí dìde pé Kán ṣe ìwádìí for the fact pé wọ́n rí ẹni tó yìnbọn yẹn gan, pé wọ́n ní kó yìnbọn sókè níbọn fi pa ẹ̀ tá à ń sọ yìí. Síbẹ̀síbẹ̀, gómìnà Adémọ́lá Adélékè tó ní ká tó gbé ìgbìmọ̀ ìwádìí dìde pé kí ló fa ìṣekúpa nìyẹn. Now làwọn èèyàn wá sọ pé irú ìgbésẹ̀ yìí, kí ló fà á tí àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá ò lè pera wọn jọ láti lè gbé irú ìgbésẹ̀ tí Adélékè gbé yẹn? Bóyá Adélékè ó dẹ̀ pé colleague ẹ̀ tó wà ní Èkó ni pé Sanwó-Olú, ọ̀rọ̀ yẹn mọ̀mọ̀jà ọ̀rọ̀ Mohbad yìí ràn àwọn èèyàn sọ wá lẹ́nu torí pé àwọn èèyàn náà dìbò fún wa. Nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò lẹ́ni nìyẹn o. A ti ṣí ojú òpó sílẹ̀ báyìí fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa lórí rédíò, àbẹ́yìn tẹ́ wà lórí Facebook tẹ́ fẹ́ dá sí. Ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ́ ti pàdé prógráàmù yìí, voice note lẹ́yìn máa fi ránṣẹ́ o. Tó bá ti jẹ́ pé orí YouTube lẹ́yìn ti máa wo prógráàmù yìí later, kẹ́ gbà pé voice note òun lẹ́yìn fi máa ránṣẹ́. Ẹ dẹ̀ má jẹ́ ká ṣépè, àlàyé ni ká kàn ṣe, àgbọ́dọ̀ ṣépè, ká ṣàlàyé ni. Hello.
Hello, sir.
Yes ma, mummy wa.
Hello.
Mummy wa, ẹ káàsán ma, ẹ káàsán ma.
Ẹ káàsán sir, ẹ kú weekend o.
Yes ma.
Yeah. Mo kí gbogbo ilé o, àtàdùfẹ́ àti
Ayé gbẹ̀ngbẹ̀.
Kànádé, a kí gbogbo wọn.
Bàbá Kànádé àwọn.
Ẹ kú weekend. A kí gbogbo wọn. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣe rí pé máa yẹn American citizen ni, tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ yẹn ni àwọn fi ṣe ilé ẹ̀gbọ́n ẹ̀, òun o, ọmọ wọn, ibẹ̀ yẹn ni wọ́n fi ṣe ilé. Kò ní yà yín lẹ́nu pé máa yẹn ó ti máa pe American embassy pé kó má worry, òun máa get root everything, òun á dẹ̀ make sure pé ẹni tó pa òun lọ sí ẹ̀wọ̀n. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, nítorí pé nǹkan tó ṣe, because bí máa yẹn ṣe jẹ́ professor tó wá bá wọn lẹ́kọ̀ọ́ tó ṣe nǹkan, ó jẹ́ nǹkan máa jẹ́ nǹkan kan pàtàkì náà ní Amẹ́ríkà. Wọ́n dẹ̀ máa wádìí pé wáì tó máa lọ sí Nàìjíríà tí wọ́n máa yìnbọn pa. So òun ò fẹ́ problem Amẹ́ríkà tó rò mọ̀ nǹkan tí American people, Amẹ́ríkà lè ṣe fún òun, àìpé òun jẹ́ governor ọbẹ̀ yẹn, wọ́n dẹ̀ lórúkọ l'Amẹ́ríkà náà. So nǹkan tó máa ṣe nìyẹn sà.
Ok.
Tó bá jẹ́ èèyàn lásán ni, kò ní kankan tó máa ṣe. Ṣé lẹ́yìn ṣé òkè ṣé ńgbà tí Timothy kú, ṣó gbé gbèsè? Ṣé bó ti wà ń bẹ̀? Ẹ̀yìn ìgbésẹ̀ yẹn kó gbé kọ́ ni wọ́n dààmú màmá tó dá ẹjọ́ yẹn. Ṣé nǹkan tí mi fẹ́ tí mi sọ ti yé yín?
Ó yé mi mà.
Wọ́n tó di pé wọ́n sign nǹkan tó sign ìwé tí wọ́n fi ṣẹjọ́ níbẹ̀ fún pásítọ̀, fún lọ́ọ̀yà Fálànà. Ẹ mọ̀ pé bàbá yẹn ṣiṣẹ́ kan tó sign ìwé yẹn fún kó tó di pé wọ́n ṣe case yẹn níbẹ̀ yẹn. Gbàtọ́ gbé case yẹn lọ sí Àbújá kó tó padà wá síbẹ̀, nítorí pé máa yẹn jẹ́ American citizen. Amẹ́ríkà wọn ò fi wọn ò bá Amẹ́ríkà ò bá báyọ̀ fi èèyàn ẹ̀ ṣeré rárá. Tí American people bó ṣe wà yẹn, tó bá ṣe lẹ́kọ̀ọ́ bó ṣe wà yẹn, tí Amẹ́ríkà bá wá, wọ́n máa gba passport, American passport yẹn, wọ́n máa gbà lọ́wọ́, wọ́n máa lọ tọ́jú ẹ̀sẹ̀ embassy ní títí dìgbà tẹ́yìn yẹn bá ṣe tán. Gbogbo kọ́tẹ́nì yẹn dẹ̀ nídìí ni wọ́n máa offer ẹ̀, ni wọ́n máa fún, wọ́n fún ní lọ́ọ̀yà, wọ́n fún ní gbogbo ẹ̀. So bàbá yẹn ọ̀pọ̀lọpọ̀lọ ni, ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí òun as a governor ọbẹ̀ yẹn, tó dẹ̀ yẹ pé Amẹ́ríkà làwọn fi ṣe ilé, ibẹ̀ ni wọ́n ń kó gbogbo nǹkan wọn lọ, òun o, ẹ̀gbọ́n ẹ̀ o, ọmọ ẹ̀ o, ìyàwó, gbogbo wọn, gbogbo wọn náà nílé bẹ̀. So nǹkan tó máa ṣe nìyẹn. Kí ló fẹ́ fi dáàbò bo àwọn tó wà ń bẹ̀? Torí àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn tó wà ń bẹ̀ yẹn, wọn àwọn ọ̀ràn yan, wọ́n lè wá àwọn family wọn kọ́ bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n dùn ẹ̀ mọ́ ni. Àwọn tẹ́pẹ́ ẹlòmíì, wọ́n máa ń ṣe connection ìbọn sínú ilé ni, wọ́n máa ń ṣe connection ìbọn sínú ilé. Irú àwọn ọmọ bàbá yẹn wà bẹ́ẹ̀ yẹn, wọ́n lè máa wá àwọn yẹn kárí pé òní governor bẹ̀ yẹn, pé gbogbo àwọn èèyàn tó wà bíi wọ́n máa erase wọn. Ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Kì í ṣe pé torí pé kínní ni, torí pé ọkùnrin yẹn jẹ́ American citizen ni. Tó bá yẹ pé professor kan lásán lè kò ní ṣe nǹkan tó ń ṣe yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ kẹ́lòmíì tún gbé, kó tún bẹ́ẹ̀ kó tún sọ̀rọ̀. Wọn ò ní ṣe títorí pé ó jẹ́ American citizen, and America value citizen wọn. And ẹni tó bá ti yẹ, kì í ṣe green card ni mò ń sọ, ẹni tó ti gbé pálí dání, Tó ti jẹ́, tó ti ní páálí ìjà, bó dẹ̀ ṣe jẹ́ professor yẹn, ó máa ní nǹkan kan tó tún ṣe nílùú yẹn tó fi mọ̀ nílùú yẹn. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín? Ibẹ̀ yẹn ni wàhálà máa ti bẹ̀rẹ̀. Tòun mọ̀, yes, ó mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ fi bàbá Sanwó-Olú sílẹ̀ kó máa ṣe nǹkan tó bá wù wọ́n. Ẹ fi yẹn sílẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa rí justice lórí Mohbad. Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ ṣe mà.
Lórúkọ Jésù á máa rí.
Àmín.
Tó ẹ jẹ́ kí n fi sílẹ̀, fi yín sílẹ̀, kẹ́lòmíì náà dá sí i.
Ẹ ṣe mọ́ mi.
Ṣé gan ni.
Ẹ ṣeun, olóòtú. Ẹni aláàjì.
Káwo call rẹ̀ o. Hello.
Ẹ kú ètò.
Àwa mà nìyẹn.
Ẹ kú ètò gan sa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá mi tí wọ́n sọ̀rọ̀ nísìnyí. Ṣé nítorí pé ẹ má bínú mọ́ mi wá ní ìtakò yín o, ṣé nítorí pé máa yẹn jẹ́ American citizen ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní gómìnà fi wò wípé káwọn wá root of this thing? Nítorí pé ó ti ní ìfọ̀n, ó lè kánná, ó ní dual citizen ni wọ́n fi wò wípé they can just kí ọmọ Nàìjíríà bó ṣe wù wọ́n, kán má wá kán kàn pa ọjọ́ ọ̀la ọmọ wa, ọmọ Nàìjíríà, ká má rí ìdájọ́.
Irọ́, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ṣé torí pé ó ti jẹ́
Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Etí àwọn ń sọ náà nìyẹn wípé etí wọ́n sọ.
Ṣé pé ó ti jẹ́ citizen?
No, rárá, ẹ máa gbọ́. Nǹkan táwọn ń sọ ni wípé tí ò bá jẹ́ pé ẹni yẹn jẹ́ citizen Amẹ́ríkà ni, wọ́n ní gómìnà ò ní ṣe nǹkan kan sí i.
Torí pé àwọn gómìnà dẹ́.
Òun náà ni mò ń sọ fún yín, mi ò takò nǹkan tí màmá yẹn sọ. Ohun tí mò ń sọ ní pé ká ní pé kì í ṣe citizen. Irú Mohbad tá à ń sọ yìí kì í ṣe citizen Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ níjọba òfin lè rí nǹkan kan ṣe sí, àbí?
Bẹ́ẹ̀ ni.
So definitely, tó bá fẹ́ rí ìdájọ́ òdodo sí i, ká ní kí wọ́n máa kí wàhálà ṣẹlẹ̀ sí yàn, ẹ̀yà ṣiṣẹ́ lọ gba American citizen àbí ṣiṣẹ́ lọ gba UK citizen, wàá ṣe lọ gba Dubai citizen kó tó sọ pé ìjọba orílẹ̀-èdè wa lè dìde fún ẹ gẹ́gẹ́ bí ìlú tó ti jáde. Ní tí mo fẹ́ fàyọ gangan nìyẹn. Ṣé ó nígbà tó bá di pé àwọn ọ̀dọ́ tó jẹ́ wípé a wà lórílẹ̀‐èdè wa, kò sí ọjọ́ ọ̀la kankan fún wa mọ́. A ní òkú pé a jẹun láàárọ̀, o ò ní òkú pé o máa jẹ lọ́sàn-án. Ẹlòmíì á jẹ lọ́sàn-án, kò ní òkú pé o máa jẹ lálẹ́. Ẹlòmíì àwa wò wípé kò jẹ́ wá sí kankan tó máa jẹ fọ́jọ́ kankan. Ṣé irú ayé tá máa máa gbé lọ nìyẹn? According to analyze tí bàbá mi analyze nísìnyí, wọ́n sọ wípé ńgbà tá a fẹ́ dìbò, àwọn people yìí go from one church, from one house to another. Àwa mẹ̀kúnnù tá a jámọ́ kankan, àwa pàǹtí ẹ̀yọ̀ tá a jámọ́ kankan, àwa la lọ dìbò fún wọn. Àwa ìlà dìde tá a sọ wípé afẹ́ kẹ́kẹ́ ṣe kẹ́dùn mọ́ wa lọ́wọ́. Àwa ìlà fẹ́ sọ fún ẹ̀yin, la sọ fún yín pé ẹ fẹ́ kẹ́ di president, ẹ fẹ́ kẹ́ di governor. Ok, wọ́n ti wá dì tán. Káṣẹ̀ wá sọ wọ́n ti wá dì tán sìn. This is the time that we people will need them. This is the time they become, they supposed to be the voice of voiceless. This is time to talk, to let us know that we have a governor. Kámátì wàá sọ̀rọ̀ justice for Mohbad. We have a lot of people in Egypt that they are there, they are suffering. Ṣèbọn ní state kọ̀ọ̀kan táwọn people yẹn náà ti wá. Ṣèbọn nínú kọ̀ọ̀kan tí gbogbo àwọn people yẹn ti wá. Ok, ká má tẹ̀ ní ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè wa. A wò wípé the next ní pé ká jápa. Àwa débi tí ò tẹ́ wa lọ́rùn tá a ti jápa. Ṣèbó yẹ kó kájẹ wá rí pé orílẹ̀-èdè wa wá worst tó, ṣèbó yẹ kó provide kankan fún wa pé ẹ̀jẹ̀ á lọ káwọn èèyàn yìí kúrò bẹ́ẹ̀, ìjọba orílẹ̀-èdè tiwa máa wò wá rọ̀ ni. Wọ́n á fi wálẹ̀ pé kí àyẹn jẹ yín, tí àyẹn bá jẹ yín, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kó kú dànù. Nígbà sọ fún wa nìyẹn. Dẹ́n bàbá mi, mo correct yín fún kankan, ẹ mọ̀ pé mi sì máa ń sọ. Mo sọ kankan ẹ kẹ́kí tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo sọ mo tí gbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ fún justice for Mohbad yẹn. Mo sọ fún yín wípé tá a bá máa rí ìdájọ́, ó máa kan igun kan sí igun kan sí igun.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ á lè rí ìdájọ́ òdodo, kò possible, kò possible. Wọ́n kàn máa postpone ẹ̀ ní a lè ìdájọ́ justice a lè ṣe fún dídí 10 years tá à ní rí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n torí pé ní ti jẹ́ citizen, ó ti jẹ́ kan, ó lẹ́ ó mọ́ yàn, ó lágbára, ó nípò, ó ná, ó mọ àwọn èèyàn, so wọ́n á tètè wá pẹ́ jẹ́ ká wádìí jẹ́ kó má bàa di wàhálà.
980.
Táwọn ọmọ ọ̀dọ́ ìbá wa bọ́ sórí títí ìsinyìí tó bá wá ń pariwo, wọ́n sọ pé
Last number, 980. Mo gbádùn.
wọ́n ṣe àwọn wà tí ò dáa, wọ́n ní ìwà burúkú làwọn ọ̀dọ́ hù, wọ́n láwọn ọ̀dọ́ yìí ò rọjọ́ wájú wọn, Wọ́n á mú tear gas, wọ́n á fi ẹ wo, ẹ má jẹ ìtàn yìí tó máa ṣe padà ṣẹlẹ̀ nìyẹn o. Bá a fẹ́ bá a kọ̀, àwọn ọ̀dọ́ tí wọ́n lè sọ̀rọ̀ yìí náà ló ṣì máa bọ́ síta tó máa gbára wọn. Dẹ̀ ń bàbá mi tí mo ní mo fẹ́ correct yín lé lórí. Ṣe rí, ẹ sọ wípé ọ̀dọ́ tó bá bọ́ síta sí, tó bá ṣe ń pariwo Yorùbá Nation, ó gọ̀ ni o. Kò sẹ́ni tó gọ̀ o, kò sómùgọ̀ kankan bí kankan o. Ohun tó ti bàjẹ́ ni gbogbo wa jọ fẹ́ túnṣe o. Whether you fight for Yorùbá Nation, whether you did not fight for Yorùbá Nation, whether you fight for Nigeria, whether you did not fight for Nigeria, breakfast ní gbogbo wa jọ ń jẹ o. Gbogbo wa la jọ wà ní situation yìí o. Bàbá ní pé ta ló wà náà tó nígbà tá à ń dìbò náà, I can say you this màmá yẹn, ọ̀gá mi náà, àwa náà àwọn ká sọ pé gbogbo ajẹ́rẹ́ ìlà sọ pé ọmọ ẹni ò lè ṣèjì ní bẹ̀rẹ̀ ká wá káfílẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì o. Bàbá ti débẹ̀, igun kan igun, kò sí bọ́yẹ fún bàbá yẹn fẹ́ ṣe, igun ti kan igun kan igun kan igun kan igun. Nǹkan kékeré, bàbá ló fẹ́ transfer lọ sẹ́kọ̀ọ́. Ẹni bí wọ́n ṣe ń bọ́ síta, ẹni bí wọ́n ṣe sọ pé kò lè ṣeé ṣe, kò lè ṣe kinní kan o. So bí ọmọ Ìgbò náà débẹ̀, ní tó sì máa ṣẹlẹ̀ nìyẹn. Bí Fúlàní náà débẹ̀, àwọn tí wọ́n ṣe ń pààyà ara wọn. Ẹ má jà tọra wa. The only solution that can solve that problem of that country, Nigeria is not working for anybody anymore. The only problem tó lè solve ẹ̀ ní pé kó ń kálukú bá tiẹ̀ lọ. Tó kálukú bá tiẹ̀ ló, kálukú á mọ bí tí ò máa roko sí. Lóòótọ́ a lè sọ pé Yorùbá ò dá, pé tá a bá tún ní pé a kúrò lórí ẹ̀ pé àwọn tó máa ṣèjọba náà lè wà lórí. Ẹ má jẹ́ ntọ̀, yóò máa yàtọ̀. Ọlọ́run bless country wa débi pé gbogbo kan tá a lè fi ṣèlú wa lọ́lọ́run fi fún wa. A ní gbogbo nǹkan tá, ṣùgbọ́n àwọn kan wà ń di kinní yìí tí wọ́n jẹ́ kórílẹ̀-èdè kó jẹ́ ok. Tó bá yẹ pẹ̀lú tó dáa ni, kí ló dé kí bàbá mi kọjá àmì àti tẹ ìjókòó sórí dédé Ghana tẹ́yìn náà wò pé, "Ah, ìlú mi dá, jẹ́ kí n gbà ìlú mi lọ, kémi náà lọ fẹ́ lánàá." Gbogbo sábà pé kò save, gbogbo ọlọ́mọ pé mi yóò save, ìlú yóò save. Kò sẹ́ni tó ń gbé, kò sẹ́ni tẹ́mi ẹ̀ balẹ̀ lórílẹ̀‐èdè yẹn. Ẹ̀mọ iná gba rice, àpò rice sí ní sixty something, ₦64,000. Èèyàn mélòó ló lè rà fún ní ₦64,000 láti rà àpò rice? Èèyàn mélòó ló lè rà fún àbáìdí kó ra gàrí, gàrí lásán, gàrí wọ́n kóńgò ọ̀ gàrí, wọ́n pè wọ́n kóńgò ọ̀ gàrí, gàrí tá a rà ní tí mo tẹ́mi tí mo nígbà tí mo wà primary school tí mo ṣe rà ní bí 50 kọ́bọ̀ agolo kan, wọ́n pe kóńgò gàrí ní ₦1,000.
Ok, ẹ ṣeun.
Bí wọ́n ṣe máa bá lọ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ẹni àwọn náà bá wa ṣe o.
Àmín.
Bí ìbúrí ẹ náà bá wa ṣe ṣá.
Àmín. Àmín, ẹ ṣeun, Mr. Akínyẹmí.
Orí mi kò kọ́ tí yàrá sọ mọ́ lórí.
Ẹ ṣeun, Mr. Akínyẹmí Peter láti Dublin, ẹ ṣeun.
Ọ̀gá Aláàjì.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn ma.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Ọmọ tó jẹ́ tọmọ tiwa àríṣe. Nígbà tó dọ̀rọ̀ Amẹ́ríkà dé, ẹ wo nǹkan tó ṣe. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá a tún ilé wa ṣe, afẹ́túntà ṣe. Ẹ wo case Mohbad láti oṣù 4. Àwọn àrí pé case Amẹ́ríkà dé, because náà bá ṣe ogun máa ṣẹlẹ̀. Ọmọ ìgbà tí wọlé àwọn ti dáràn, wọn lè wọ Amẹ́ríkà. Ọmọ Amẹ́ríkà máa bá wọn fa wàhálà. Òye yín?
Ó yé mi, mo ń gbádùn yín.
Láìpẹ́ mo wọlé, mo lo British passport wa, tí nǹkan kan bá ṣe mí, wọ́n dáràn. Èmi lamẹ́ríkà, èmi ni British máa kọ́kọ́ gbé. Nítorí náà, tí bá wá sí Nàìjíríà, mi kì í lo Nàìjíríà passport wá ṣẹ́ mọ̀. Mi kì í lò ó. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́ náà máa ń mú iyọ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ gbàrà báyìí, àwa British ló máa kọ́kọ́ kó. Ẹ lè jẹ́ British kẹ́ mú British Nàìjíríà passport dání, wọn yìí gbé yín. Ṣùgbọ́n àwa ta lo British passport wá lé ló máa kọ́kọ́ gbé. It's like èèyàn kú sílé náà ni. Tí bá kú sílé lẹ́nìí lẹ́nìí, tó bá jẹ́ British passport mo lò wá, mo ní opportunity láti gbé mi wá kíá ju ẹni tó lo Nàìjíríà passport wá. Wọ́n á mú òkú Mohbad, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n, ṣùgbọ́n gbà tó rí pé case foreign kìíní ni, ṣẹ̀rí bó ṣe ń sáré pariwo síta. Kọ́ ṣe dáadáa ṣá, kọ́ ṣe dáadáa, kọ́ wo ọ̀la ipá àwọn náà náwọn ọmọ, kọ́ àtúbọ̀tán tí wọn náà lè dáa. Nítorí pé bàbá Mohbad ò lówó lọ́wọ́, so wọn ń ṣèyàn àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ṣeun.
Ó kọ́ lọ́wọ́n pa wọ́n ti darí wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́ mi.
Ẹ ṣeun kíá.
Ẹ ṣeun mọ́.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ ní, olóòtú.
Ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, olóòtú. Èyí tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí àwọn màmá wa tí wọ́n ti sọ àti tí àwọn bàbá náà ti sọ ni pé wọ́n sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ àwọ̀ ọ̀dọ́, torí ọ̀dọ́ láwa náà, pé àwọ̀ ọ̀dọ́ à ní future ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ṣe ń rule wa. Ṣé láwọn olórí wa, olóòtú, ká má ṣe gbàgbé wípé táwọn bá jẹ́ ìmọ̀tara ẹni nìkan, nígbà tó bá yá, àwọn youth tí wọ́n àtọ́jú dáadáa, tí wọ́n ṣètò iṣẹ́ fún wọn, tí wọ́n ṣe fún wọn dáadáa, nígbà tó bá yá, àwọn ọ̀dọ́ yìí tí wọ́n bá rí iṣẹ́ ṣe náà máa di tout, náà máa di criminal, náà máa padà wọ́n máa attack àwọn ọmọ tiwọn. Ṣé a máa gbé lọ, ṣé àwọn ọmọ tó máa gbé lọ Amẹ́ríkà forever ni, àbọ̀ máa gbé UK forever ni? Nígbà táwọn ọmọ tó náà bá wálé, àbáwọn tó wà nílé, àwọn ọ̀dọ́ tí wọ́n pèsè iṣẹ́ fún, tí wọ́n pèsè ọjọ́ ọ̀la lẹ̀ fún wọn ni wọ́n máa jẹ́ kí ọjọ́ ọ̀la tàwọn ọmọ náà kó sú àwọn náà.
Hello ma.
Ṣùgbọ́n ìjọba tó bá ṣe ìjọba tiẹ̀ dáadáa, pàápàá jùlọ infrastructure fáwọn ọ̀dọ́, àwọn gánlẹ́rì lè gbé.
Hello ma.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ ṣe, mummy.
Ayé bọ̀bọ̀, ayé máa ń tì.
Ẹ káàsán.
Ayé kàníyí kanídìá.
Yes, ma.
Kí ní ọ ẹkú ètò ẹ̀kọ́ àtúntò látàárọ̀.
Yes, ma.
Àkú ìsinmi àná. Lágbára Olúwa, bó sì yìí ṣe ń lọ sópin, àní bóṣù lọ lágbára Olúwa.
Àmín. Àmín. Àmín, àmín.
Oṣù tó ń bọ̀ náà, ayọ̀ àtàlàáfíà la máa fi bẹ̀rẹ̀, la máa fi parí ẹ̀.
Àmín.
Ẹ ṣé gan, God bless. Ṣé mọ̀ yí pé ọ̀rọ̀ Nàìjíríà, àní ká fẹ́ ní ká dákẹ́ ni. Mo mọ̀ pé àwọn èèyàn ní láìsí nǹkan tí mo fẹ́ sọ yìí, but I just have to say it. But gbogbo èyí tó bá tabà, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó bá tabà, ẹ jọ, ẹ má bínú, ẹ bá mi fi ṣoṣù kẹ fi para.
Ká tún bẹ̀ ṣe.
Ṣe rí àwọn ọ̀dọ́ Nàìjíríà, bẹ́ẹ̀ ni ká tó ṣe rí àwọn ọ̀dọ́ Nàìjíríà, nǹkan tó yẹ kán ṣe fún wọn náà ṣe fún wọn ni. Àwọn ọ̀dọ́ Nàìjíríà, exactly nǹkan tó yẹ kán ṣe fún wọn náà ṣe fún wọn yẹn. Ìgbà tẹ́ mọ̀ yí pé ẹgbẹ́ yìí ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ o, ẹ mọ̀ nǹkan tó ṣe fún yín ní EndSARS, ẹgbẹ́ yìí kan náà ló wà níbẹ̀, kì í ṣe ẹgbẹ́ mi o. Bọ̀ táwọn ọ̀dẹ́ sọ̀wọ́n òdìdé, wọ́n tún dìde, wọ́n tún support, wọ́n tún kọrin fún wọn gan. Kì í ṣe ṣé àwọn ọ̀dọ́ kọ́ ló yẹ kó tó sókè kọ́ fojú gbà kọ́ ní láíláí nǹkan tó ṣe fáwọn ní EndSARS báwọn ò ní gbà kí kọ́ má jáde, kí kankan ni wọ́n má jáde. Ǹjẹ́ ẹ rí wọn ní títì ni? Àwọn ọ̀dọ́ yìí náà lọ tún lọ fún wọn ní 5,000, 6,000 pé kọ́ jáde, tọ́ lò wọ́n àti tọ́ tó bá ti wá lò wọ́n tó wá dump wọn. So ọ̀dọ́ Nàìjíríà, wọn ò tí ìyà ò tí ì jẹ wọ́n tó. Honestly, tí ìyà bá jẹ wọ́n dáadáa, they know what to do, because àwa ti pariwo títí títí tí àwa tá a wà ní diaspora, a ti sọ exactly bọ́n ṣe ń ṣe ń bíbà irú bíbà yìí. Ṣe bí nǹkan ni mo sọ fún yín last time tó ń gbé milk wá sí school grandchildren àwọn ọmọ mi, àwọn parents ló jáde síta because they call it five a day táwọn ọmọ yẹn ń jẹ ní school. Oríṣiríṣi fruit náà ń jẹ every every day, fruit, different fruit. Wọ́n dẹ̀ máa mu milk, torí pé wọn ò gbé milk wá sí school àwọn grandchildren ni. Àwọn òbí fáríyá ni tó lọ bá wọn, tó bẹ̀rẹ̀ sí ní pariwo. The second day báyìí, milk tó ní kò sí, wọ́n ti provide ẹ̀. Kí ni gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ṣe? Wọ́n ń try láti cut corner ni. Kí ló dẹ̀ ṣe àwọn òbí tó fi ṣe yẹn? Tọrọ mọ̀ yìí pé tó bá ti sọ̀rọ̀, ẹ kàn ní kọ́ yọ milk yẹn kúrò nínú nǹkan tó fáwọn ọmọ yín ni. Tó bá bẹ̀ ti yọ kúrò, ẹ mọ gọ́ọ̀mẹ̀ntì tó bá ti ṣe nǹkan, ti ṣe nìyẹn. So torí làwọn òbí ṣe pariwo pé ẹ̀ẹ́n à ní gbà. But ní Nàìjíríà, kò sẹ́ni kankan tó fẹ́ kú. Ìlú tá a dẹ̀ wá bíbá, àwọn kan ló kú fún wa táwa ń jẹ, tá à ń jẹ gbádùn ẹ̀. Tá a bá dẹ̀ sọ̀rọ̀, wọn ní káká àwọn ọmọ wa náà wá kó wá jà. Ní ìbí àwọn ọmọ mi sí Nàìjíríà, tí n bá bí àwọn ọmọ mi sí Nàìjíríà tó jẹ́ pé wọ́n suffer Nàìjíríà, àwọn gbọ́dọ̀ máa fight fúnra wọn. So àwọn ọ̀dọ́ Nàìjíríà, wọn ò tí ì ready láti gbára wọn lẹ̀. Tí wọ́n bá ready láti gbára wọn lẹ̀, ó yẹ kó mọ̀. Ok, for instance, ẹ wò gbà tí Buhari, tí ọmọ ẹ̀ tó lọ gun márúwá tó kọ́ lẹ́sẹ̀, tẹ bá rántí, ẹ wá dúró pátákùkù tí ọmọ yẹn ń gùn, ẹ rí iye tó ń rà á. Ibo ló fly ọmọ yẹn lọ? Wọ́n fly ẹ̀ kúrò Nàìjíríà láti lọ gba treatment. Ṣé kò yẹ kó kọ́ àwọn ọ̀dọ́ wa lọ́gbọ́n, kí wọ́n sùn kọ́ tàkàtà kọ́ rorí wípé àwọn ará bíi wọ́n fẹ́ wá jà, wọ́n fẹ́ wá jẹ wọ́n máa ayé ni? Ẹ̀yin kẹrẹ́, tẹ́ bá ti ṣe tán ní school, márùwá náà máa gbé fún yín, wọ́n á gbọ́kadà fún yín, wọ́n á ní kẹ́ máa lọ gérun. Wọ́n ti sọ gbogbo àwọn youth, wọ́n ti sọ wọ́n di bábà tán, wọ́n ti sọ wọ́n di àwọn tó ránṣọ. Ṣé ẹni tí ò bá jẹ wọ́n máa ránṣọ ni? Ṣé ẹni tí ò bá róúnjẹ jẹ, ṣó máa lọ gérun ni? But nǹkan tó yẹ kán jà fún wọn ní jà fún. So àwọn ọ̀dọ́ wa, Wọ́n máa treat wọn báyẹn, bá tó máa ń treat wọn báyẹn, bóyá àwọn náà sùn dáadáa, wọ́n á rò wípé yes, we need to fight ourselves.
Ok. Ẹ ṣeun.
Ṣé tí ọ̀dọ́ bá ṣetán láti jà, wọ́n máa jà, wọ́n á dẹ̀ gbẹ̀tọ́ wọn. Ṣé wàá rí nípa ti ẹni tí à ń sọ̀rọ̀ wọn? Ṣẹ́gun Amẹ́ríkà citizen, wọ́n fi citizen wọn ṣeré o. Ẹ̀rọ tí yìí tí ó ṣẹlẹ̀ láti àtọ́ gbé odidi plane wá láti wá gbé ẹnìkan tí o torí ẹ̀ ló ṣe tètè pariwo síta, torí mọ̀ yìí pé Amẹ́ríkà wọ́n á béèrè pé kí ni ó pa ènìyàn, ẹni tó pa ènìyàn àwọn fẹ́ rí. Tí o torí ẹ̀ ló ṣe tètè ṣe bí wọ́n pa ọkọ àtọ́yá ní eré àyẹ̀ náà ní ẹran tí ọkọ àtọ́yá tó lọ pa, up to today àmọ́ àmẹ́ni tó pa wọ́n. Tó pa wọ́n sínú ilé, up to today àmẹ́ni tó pa wọ́n. Bọ̀ torí pé ó jẹ́ American citizen, ó dẹ̀ mọ nǹkan tó Amẹ́ríkà lè ṣe. Amẹ́ríkà kì í fi citizen wọn ṣeré. So torí ẹ̀ ló ṣe tètè ya pariwo síta. Ṣé mo pé Mohbad kò kì í ṣe American citizen? Ọmọ àtàpátá dìde ni, ọmọ aláìlẹ́nì kọ̀ọ̀kan bọ̀ tó lọ́lọ́run. Bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn, gbogbo wọn pátá, gbogbo àwọn gómìnà wa bó ṣe ń ṣe bọ̀tẹ́ fi wọ́n sílẹ̀, bọ́ba yóò mú wọn, ọba àyọ ọba ọ̀run amú wọn, àdàmárì justice. So nǹkan tí mi kàn fẹ́ sọ nìyẹn wípé ẹ̀yin ará Nàìjíríà, wọ́n ti fi hàn yín pé you are not a Nigerian citizen. Anybody ló lè pa yín dànù tó yẹ pé kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. So ìyẹn máa gbà fúnra yín. Ẹ ṣé àlàjì, ó dàbọ̀ fún náà.
Ẹ a nígbà kọ́ mọ́, ó di abala kejì ètò kí a tuntun gba àgbà kọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, a ní pẹ́ rárá o, a ní pẹ́ rárá rárá. Láàrin bíi 30 minutes, a máa padà wá ní abala kejì ètò yìí.
Torí mo rí pé Topic tẹ́ gbé jáde yìí, ó ń já lára.
Kẹrin tí wa. Ẹ ń jà lára, bẹ́ẹ̀ ni. So tá a bá ní àsìkò dẹ̀ ti pé, so lábala kejì ètò yìí, a máa tó tẹ̀síwájú torí pé a tún ní ọ̀rọ̀ tuntun míì tá a tó fẹ́ bá yín sọ. Ṣùgbọ́n láti gba kọ́, ẹ jẹ́ ká dá dúró báyìí for now. Tó bá di ní abala kejì ètò bíi 30 minutes sígbà tá a wà yìí, a máa padà wá báyìí lórí ètò lágbára Ọlọ́run. Ẹ ṣe gan ni tí ẹ̀ ń bọ̀ ayé gbẹ̀gbẹ̀. Ẹ dágbére fáwọn èèyàn kan máa lọlé.
Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́tí bá dá sí ètò, àtẹ̀yin tí ẹ̀ dá sí, àtẹ̀yin tí wàá máa wò lẹ́yìn nígbà tó bá yàrá kí pé ẹ ṣeun. Lórúkọ mi Abíwọlé Ọlágbájú tó gbé mọ́sí ayé bọ̀bọ̀ àti lórúkọ àdùfẹ́ iléèwé tó náà ti kéwì ṣíwájú là kí pé ire o, ire kàbìtì.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, tí yín tòótọ́ Quadri Hamzat, á padà wá láìpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.